Àwọn ènìyàn mímọ́ wọ́n yẹ Elédùmarè lójoojúmọ́. Àwọn áńgẹ́lì lọ́run wọ́n fi ògo fíṣẹ́ ìyanu rọ̀rọ̀ bá hàn. Èmi ètì rẹ̀ máláìkà mọ́ṣẹ́ dásàkì sí Ọlọ́run àtóbi jù. Ọlọ́run títóbi máa lórúkọ rẹ̀, Ọlọ́run bá wọn bá. Fìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, fìbùkún fún orúkọ rẹ̀ mímọ́, fìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má ṣe gbàgbó rẹ̀ nínú ayé mi. Óò bàbá. Ẹ wá wo màláìkà mímọ́, mímọ́ mímọ́ ò mímọ́, màláìkà mímọ́, mímọ́ mímọ́ ò mímọ́. Adúpẹ́ fọlọ́run o, fọjọ́ ìbí tó sojú ẹ̀mí rẹ̀. Prophetess Dr. RF Olúwawámirí Regina Adémọ́lá. Ọpẹ́ ló yẹ ọ́ Elédùmarè dáńsàkẹ́ o Regina. Àfògo fún ọ Elédùmarè dáńsàkẹ́ o. Etí pọ̀ tàbí kó yingi, òjò pòkè bí kówó kele wó rárá o. 20 ọdún lẹ́yìn òkè gbẹ̀ngbẹ̀ ń òkè, 30 ọdún lẹ́yìn òkè gbẹ̀ngbẹ̀ ń òkè. Bẹ́ẹ̀ lákì gbọ́ kọ́kọ́, bẹ́ẹ̀ lákì gbọ́ kọ́ àdá o. Wọ́n dó ìka pápá o kápá o, wọ́n dó ìkọsẹ̀ apá ò kò sí. Èrò táyé wá pa ọ̀rẹ́ bí káfíńdá lọ́rẹ́ yẹn ní òun pẹ́yẹ. Prophetess Dr. RF Adémọ́lá Mami aka Olúwawámirí. Màmá tèmi tún smile like akọrin ọba. Ẹ̀mí ẹ̀ tó sọdún èyí àtúnṣe púpọ̀ púpọ̀. Fẹsọ̀ máa jó ìjó nìkan. Bómi tán lọ́sálà ní kí n kẹ́ pé ẹ̀mí ẹ̀ tó sọdún èyí àtúnṣe púpọ̀ púpọ̀. Màmí fẹsọ̀ máa jó ìjó nìkan. Ó bá fẹsọ̀ máa jó ìjó nìkan o. Fẹsọ̀ máa jó ìjó nìkan. Ẹ̀hẹ́ na so. Hey, Prophetess Dr. RF Adémọ́lá Regina aka Màmá Olúwa wa bìrì odúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba aláṣẹ fọlọ́run tó dáhùn sí dọjọ́ ìní pẹ̀lú àlàáfíà ara. Wọ́n wá sọ wípé wọ́n ní pé kì í ṣe mímọ̀ ṣe òun, ẹ má ṣe agbára òun, ẹ má kì í ṣe títóbi òun. Ọlọ́run lẹ́sẹ̀ dáhùn sí o bàbá. Kì í ṣe mímọ̀ ṣe Ọlọ́run o, kì í ṣe agbára òun, ẹ má í ṣe títóbi òun lẹ́sẹ̀ dáhùn sí o Elédùmarè. Wọ́n tún dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba aláṣẹ. Ó sọ wípé ẹ̀mí mímọ́ níbo ni kò ti bẹ̀rẹ̀, níbo ni kò ti bẹ̀rẹ̀ láti máa yọ̀ ọ́. Ẹ̀mí mímọ́ níbo ni kò ti bẹ̀rẹ̀, níbo ni kò ti bẹ̀rẹ̀ láti kọrin ọpẹ́ sí yọ. Ẹ̀mí mímọ́ níbo ni kò ti bẹ̀rẹ̀, níbo ni kò ti bẹ̀rẹ̀ láti máa yọ̀ ọ́. Lásán ẹ̀mí mímọ́ níbo ni kò ti bẹ̀rẹ̀, níbo ni kò ti bẹ̀rẹ̀ láti kọrin ọpẹ́ sí ọ. Wọ́n tún dúpẹ́ pé òun wo bí tí ó ti bẹ̀rẹ̀, òun wo bí òun bá dé, òun wo bí tí ó ti bẹ̀rẹ̀, òun wo bí òun bá dé. Ló wá sọ wípé dádì gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá, lórí ọmọ lórí ẹbí ó gbogbo, bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá, lórí iṣẹ́ lórí ìjọ pátápátá o, bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Ó tún dúpẹ́ fẹ́lẹ́dùmarè lọ́ba màmí. Ó wá sọ wípé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o, òní òun sọ̀rọ̀ ẹ ṣeun o, ọ̀la òun á ti sọ̀rọ̀ ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o, nítorí pé àná òun sọ̀rọ̀ ẹ ṣeun o, òní òun á sọ̀rọ̀ ẹ ṣeun o, ọ̀la òun á tún sọ̀rọ̀ ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ẹ ṣeun o. Ó wá sọ wípé ó yá kí ló ṣe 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 ọpẹ́ ló dá, kí ló dá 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 ṣó lójó àfijọ́ yahoo ṣe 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 ṣe. Ó ti sẹ́ màmí máa gbọ́rọ̀ lẹ́nu mi dáadáa, áńgẹ́lì tó ń gbénú ayé mọ́mí happy birthday to you. Olórí áńgẹ́lì tó gbénú ayé òjíṣẹ́ Elédùmarè màmá tèmi prophetess Dr. RF Adémọ́lá Regina èké màmá tèmi olúwa wá mi rí.
Gbogbo bá ṣàdé. Lásán.
Màmá tèmi tún smile like akọrin ọba. Yé mọ́mí àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún, àsọ̀ròmọ́rò làwọn àsọ̀ròmọ́rò, kò mọjọ́ ìbí ẹ, òní mọjọ́ ikú ẹ, lágbára Jésù Kristi ọba lásán.
Àmín àṣẹ.
Mọ́mí máa gbọ́ná ìjà dópin ogun sì tán, olùgbàlà jagun olú olùrìn ayọ̀ la ó máa.
Létí gbogbo ayé. Ọdún ti dé, ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, padà ẹlẹ́ṣẹ̀ padà. Bàmí ló tún sọ wípé má sọ retí nù lọ́jọ́ ìdánwò, má gbàdúrà nígbà gbogbo. Ọlọ́run sórí ọkàn tí ó rò pé kò bẹ̀rẹ̀, Olúwa ga jènìyàn lọ. Yeye, Olúwa ga jènìyàn lọ. Ọlọ́run o, Olúwa ga jènìyàn lọ. Sórí ọkàn tí ó rò pé kò bẹ̀rẹ̀, Ọlọ́run, Olúwa ga jènìyàn lọ. Mọ́mí máa gbọ́ná, èrò ọ̀tá ni wípé kò má rọjò ìní, Ọlọ́run ti dójú tì wọ́n o. Happy birthday to you, ẹ̀mí rẹ̀ á gùn jọjọ. Kò mọjọ́ ìbí ẹ, kò ní mọjọ́ ikú rẹ̀.
Àmì àṣẹ o.
Happy birthday to you, ẹ̀mí rẹ̀ á gùn jọjọ. Èmi èjì rẹ̀ máa kọrin ọba, mo kí ẹ okú oríire. Happy birthday to you, ẹ̀mí rẹ̀ á gùn jọjọ. Mọ́mì máa gbọ́ná, agùn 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 agùn, ẹ̀mí rẹ̀ agùn gbọ̀dán. Mọ́mì yé òjíṣẹ́ Elédùmarè, màmá tiwa ní bẹ́ẹ̀ bá jayé tayé títí, ẹ bá mi ṣètọ́jú tẹ kóyè mi. Démọ́lá sábà gbọ́rọ̀ lẹ́nu mi gangan.
Gbogbo Ìbàdàn.
Mọ́mì, agùn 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 agùn, ẹ ṣètọ́jú gbogbo òjíṣẹ́ Elédùmarè, gbogbo wòlíì, gbogbo prophet tó bẹ lórí pátápá pẹ̀lú gbogbo prophetess. Mọ́mì, agùn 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 agùn, ẹ̀mí rẹ̀ agùn jọjọ lágbára Jésù Kristi ọba. Ó ṣàmọ́dún, ẹ̀mí rẹ̀ agùn jọjọ. Happy birthday, hey, happy birthday, happy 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 birthday o. Happy birthday, happy birthday, happy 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 birthday oh, happy birthday, happy birthday, happy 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 birthday o. Happy birthday, happy birthday, happy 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 birthday.